Èyí ni bí wọ́n ṣe ṣe àgbéǹde ilé oúnjẹ Burger King ti Abẹ́òkúta ní agbègbè Òkè-Léwó. Àwọn oníbàárà wá láti wá wo bí nǹkan ṣe rí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ra oúnjẹ àti ohun mímu tí wọ́n fẹ́ràn.
Nígbà tí mo travel out, mo jẹ oúnjẹ wọn bí ẹ̀ẹ̀mejì. Àwọn oúnjẹ téèyàn lè jẹ tí ó ń ṣe ara lóore, tí kì í dá yẹn láàmú. So èmi gán wà encourage pé kọ́ máa bọ̀.
Igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn, Noimot Salako-Oyedele bá wọn wá síbẹ̀, ó sì gbàgbọ́ pé ìgbádùn àrà ọ̀tọ̀ ti dé bá àwọn aráàlú Ẹ̀gbá àti ìpínlẹ̀ Ògùn. Fún àwọn alákòóso ilé oúnjẹ Burger King, ṣíṣí ẹ̀ka Abẹ́òkúta jẹ́ nǹkan tí ó wáyé bí àwọn aráàlú ṣe béèrè fún. Kí ni ó mú ilé oúnjẹ yìí yàtọ̀ sí èyí tó kù? Tí wọ́n dá sílẹ̀ ní ọdún 1954, ilé oúnjẹ Burger King àkọ́kọ́ wá sí Victoria Island, Èkó, Nàìjíríà ní oṣù kọkànlá ọdún 2021 láti tún ṣe àpèjúwe ìṣòwò ilé oúnjẹ. Nígbà tí ẹ̀ka Abẹ́òkúta ti ilé oúnjẹ náà jẹ́ 23 ní Nàìjíríà, ilé oúnjẹ náà wà ní ìpínlẹ̀ méje lápapọ̀. Ní Abẹ́òkúta, Fẹ́mi Adams.